Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún orísun ọ̀rọ̀ tí ẹ fi ń bọ́ gbogbo àgbáyé ní àtinú iléeṣẹ́ ìránṣẹ́ Family Radio. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
A ti dé láti wá fúrúgbìn ọ̀rọ̀ rẹ, Olúwa máa bá wa lọ.
Amen.
Etígbọ́ àyà àgbà sí, Olúwa kó fi fún wa.
Amen.
Gbogbo àwọn ènìyàn tó nípa àti ìpín, yálà nípa ti ìṣúwóná tàbí àwa tí a ń ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa fàdúrà pọ́n wa lé.
Amen.
Ọ̀rọ̀ wa má jẹ́ ó sú yín.
Àmín.
Ọ̀rọ̀ yín má jẹ́ ó sá wa náà o.
Àmín.
Bí a ti ń lọ sínú ohun gbogbo lénìí, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ̀kọ́ wa ti èní, a fẹ́ sọ̀rọ̀ lórí díẹ̀ nínú àwọn tí alágbàyọrí àdúrà, díẹ̀ nínú àwọn alágbàyọrí àdúrà.
Our topic of deliberations today will be few amongst the prevailing prayer list.
Ohun tí mo fẹ́ kí gbogbo wa, àwa ọmọ Ọlọ́run, kó mọ̀ ni pé ká gbàgbà yọrí àdúrà ó sàn ju ká gbàdúrà láàbọ̀ lọ.
What I want every children of God to know is that to engage in prevailing prayer is far better than having half-baked prayers.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run nínú ìdílé onígbàgbọ́ ló ń sun ẹkún kíkorò títí di ìsinsìnyí nítorí àdúrà wọn kò gbà.
Many children of God in Christian homes, they are weeping bitterly because their prayers have not been answered.
Ṣùgbọ́n wọn kò wo àwọn ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lórí ẹ̀bẹ̀ àti àdúrà.
But they fail to recognize those foundational principles that Jesus has established on supplications and prayers.
Bíbélì fi yé wa pé nígbà míì Jésù ń sun ẹkún.
Bible made us understand that sometimes Jesus do weep.
A rí náà nínú ìwé mímọ́, Hánà sun ẹkún.
Even in the scriptures, Bible says Anna wept.
Gbogbo wa la gbọ́dọ̀ ti gbà láti ṣe ohun tí ìwé mímọ́ wí.
We all must agree to do what the scriptures has laid down for us.
Ìgbà gbogbo kọ́ ni ayọ̀ ọmọ Ọlọ́run o.
A child of God is not going to be joyous at all times.
Àkókò ìṣòro máa ń wà àti ìpèníjà.
Times of difficulties and challenges do arise.
Gbogbo àkókò yìí la nílò àdúrà.
And all these times we need prayers.
A nílò ká rìn dín màdúrà, ká jókòó, ká gbà á.
We need to be persistent and steadfast in prayers.
Mi ní a lè lọ sọ́dọ̀ àwọn wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́.
I'm not against visiting the prophet or ministers of God for counseling or spiritual helps.
Ṣùgbọ́n kó wá sọ pé kí ìránṣẹ́ Ọlọ́run máa gbàdúrà fún ọ, kí wọ́n gangan kó lọ máa ṣeré ńta tàbí kó máa jẹun. Ká ìránṣẹ́ Ọlọ́run kó wá bọ́ ọ máa gbààwẹ̀, kó bọ́ ọ máa gbàdúrà, kó máa ṣe àìsinmi. Ṣé ìránṣẹ́ Ọlọ́run á tún lè sunkún torí tiẹ̀?
But for you to put the burden on the minister of God that he should be the one to be fasting and praying for you, meanwhile you are busy there playing, eating, and do you think the minister of God will be persistent and even involved in crying to God concerning your case?
So mo rọ̀ wá, gbogbo àwa tá a fẹ́ gbàdúrà àgbàyọrí lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run gidigidi.
Therefore, I urge us, every one of us that want to engage in prevailing prayers after this teaching, I want us to be closer to God very well.
Tó o bá súnmọ́ Ọlọ́run, ó rèsì àdúrà.
When you are closer to God, you will get answers to your prayer.
Ẹni àkọ́kọ́ tí mo fẹ́ mẹ́nubà ní Ẹ́sítérì.
The first person I want to mention is Esther by name.
Ẹ́sítérì ò sọ pé òun ayaba o.
Esther never said she was a queen,
Ṣùgbọ́n ó gbààwẹ̀, ó gba àdúrà.
But she fasted and prayed.
Gbogbo ohun tó mọ̀ pé ó lòdì sí òfin ìjọba Ahasuérúsì, ó dẹ̀ ṣe é, ó dẹ̀ mú jẹ.
What we could assume to be against the law of the kingdom, she was able to do it and went scot free.
Ẹ jẹ́ ká wo ohun tí ìwé mímọ́ wí.
Let's see what the scripture says
Nínú ìwé Ẹ́sítérì orí ìkẹta.
In the book of Esther, chapter 3.
Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ gan-an ní ẹsẹ̀ ìkíní sí ìkẹfà.
Let's see what happened there from verses 1 to 6.
Ẹ jẹ́ ká lẹ́yìn nǹkan wọ̀nyí
Lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ahaswerusi ọba gbé Hámánì ọmọ Hamedata ará Ágágì ga, ó sì gbé e lékè, ó sì fi ìjókòó rẹ̀ lékè gbogbo àwọn ìjòyè tí ó wà pẹ̀lú rẹ̀.
Ṣé ẹ ti rí báyìí? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ágágì tó gbé ga yìí,
What happened? The Agag that was promoted, Agag
ìránṣẹ́ ọba Ahasuérúsì ni.
was a servant or personal assistant to the king Ahasuerus.
Wọ́n sì tó bíi mélòó kan tán wà nínú ìgbìmọ̀ tán ń dúró síwájú ọba gẹ́gẹ́ bí ìwẹ̀fà ọba tàbí ẹrú ọba.
And there were few in numbers that used to attend to the king, like the eunuchs to the king.
So nínú wọn ni a ti rẹ́nìkan tí ọba gbéga ju gbogbo àwọn tó kù lọ.
Amongst them, the king promoted one above the rest.
Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀.
Let's what happened.
Gbogbo àwọn ìránṣẹ́ ọba tí wọ́n wà ní ẹnu ọ̀nà ọba kúnlẹ̀, wọ́n sì wólẹ̀ fún Hámánì, nítorí ọba ti pàṣẹ bẹ́ẹ̀ nítorí rẹ̀.
Ṣẹ̀rí báyìí, ọba ti pàṣẹ pé gbogbo ènìyàn, ẹ máa kúnlẹ̀, ẹ sì máa dọ̀bálẹ̀ o láti máa kí Ahasuérúsì àbí láti kí Hámánì, nítorí pé Hámánì kì í ṣe ara yín mọ́, òun ti gbéga ju ẹ̀yin tó kù lọ.
Hámánì. The king had decreed that going forward, everybody, you will kneel down, you will make obeisance to Haman because Haman has been promoted, elevated above the rest of you.
Ṣùgbọ́n Mọ́dékáì kò kúnlẹ̀, bẹ́ẹ̀ ni kò sì wólẹ̀ fún un.
Bá a bá wo dáradára, á rí i pé ohun tí Hámánì ṣe níbí yìí kò dára rárá.
If you look at it critically, we could say that what Haman did here wasn't good at all.
Hámánì kò àbí Mọ́dékáì kò kúnlẹ̀, kò dọ̀bálẹ̀, kò tẹríba fún ẹni tí wọ́n gbéga yìí.
Okay, Mordecai did not make obeisance or prostrate for the person that has just been promoted here.
Gbogbo wa náà gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara,
Every one of us as flesh and blood.
Kán gbé ènìyàn kan ga, kó yẹ kí gbogbo wa máa wólẹ̀, ká máa ṣe gbogbo ẹ̀, kẹ́nìkan wá yarí kó mọ̀ ṣe.
Somebody has been promoted, we all need to pay obeisance, and somebody refused among us and said he will not pay obeisance.
Inú ẹni bẹ́ẹ̀ kò ní í dùn.
The person promoted will not be happy with such fellow.
Nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
That was what happened between the two of them.
Ṣùgbọ́n nígbà tí Hámánì náà fẹ́ gbégbèsè,
But when Haman wanted to take action,
ó gbé ìgbésẹ̀ tó tún òun náà tún ní agbára.
he took a very strong action.
Ṣe bí ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé.
After all, it is somebody that is culpable that should be punished.
Dípò bẹ́ẹ̀, ìṣe ló ní gbogbo àwọn ènìyàn Júù orílẹ̀-èdè tó wà ní ìlú yẹn lòun máa pa nítorí ẹnìkan ṣoṣo ṣẹ̀ òun.
Instead of that, he said all the Jewish people in that country, they are going to be exterminated because somebody, one individual, offended him.
Irú ìwà yìí tíwọ náà bá ní, ìwà pálapàla ni.
If this kind of character, you know that is not too befitting.
Ọ̀rọ̀ Ọlọ́run ní bá ẹni ṣẹ̀ wí.
The word of God said, reprove somebody that is at wrong.
Kì í ṣe pé kó o wá gbégbèsè pé gbogbo ìlú ẹ̀, ènìyàn ẹ̀, ìran ẹ̀, orílẹ̀-èdè ó parun.
Not that you now take the step that all the people, all the citizens, all the race will be wiped off.
Ibi tí ọ̀rọ̀ yìí ti kan Ẹ́sítérì nìyí.
This was where Esther was involved.
A rí i pé Ẹ́sítérì ayaba ni.
You could see that Esther was a queen.
Ìyàwó ọba yìí ni Esther jẹ́.
She was even the queen to the king on the throne.
Ṣùgbọ́n nísìnyí, ìran ẹ̀ náà fẹ́ parun.
But now they were about to exterminate his own race. I mean, her own race.
Esther wá ní ìṣòro kan.
And Esther had one problem.
Látìgbà tó ti wà láàfin.
Since she assumed duty in the palace, first,
Ìkíní, Asuerisi ò mọ ènìyàn ẹ̀.
King Ahasuerus never knew her kith and clan.
Bóyá Júù ni o, bóyá ẹ̀yà míì ni o.
They were Jews. Or they were other tribes.
Ìkejì, òun ni pé ọba àwọn kò pe Ẹ́sítérì rí.
Secondly, the king had never called Esther.
Tí ọba ò bá dẹ̀ pè nìyàn, téèyàn bá lọ bẹ̀, ó lè pàdánù.
If the king never invites you and you go there, the king might kill you all of a sudden.
Ibi tí wàhálà ti bá Ẹ́sítérì nìyí.
This was where Esther was challenged.
Ó fẹ́ yọ ènìyàn rẹ̀ kúrò láàrin kánmọ́ kánmọ́ pa wọ́n.
She wanted to rescue her people from instant death.
Ó sì tún fẹ́ fojú kan ọba, ọba ò pé.
And at the same time, she wanted to see the king, but the king never invited her.
Ẹ jẹ́ ká wo ohun tí ó ṣẹlẹ̀.
So let's see what happened.
Nígbà náà ni àwọn ìránṣẹ́ ọba tí wọ́n wà ní ẹnu ọ̀nà ọba wí fún Mọ́díkàì pé, èéṣe tí ìwọ fi ń ré òfin ọba kọjá?
Ṣẹ̀rí báyìí, wọ́n pé kí ló dé tó ń ré òfin ọba kọjá, tó forí balẹ̀ fún Hámánì?
Why do you kick against the king's command?
Ó sì ṣe, nígbà tí wọ́n wí fún un lójoojúmọ́, tí òun kò sì gbọ́ tiwọn, Wọ́n sọ fún Hámánì
Wọ́n wí fún lójoojúmọ́, tí ò gbọ́ tiwọn. Wọ́n bá kú lọ sọ fún Hámánì pé
láti wo bí ọ̀ràn Mọ́díkàì yóò ti rí,
Mọ́dékáì kò forí balẹ̀ fún ọ.
Nítorí òun ti wí fún wọn pé ènìyàn Júdà ni òun. Nígbà tí Hámánì sì rí i pé Mọ́dékáì kò kúnlẹ̀, bẹ́ẹ̀ ni kò wólẹ̀ fún òun.
Kò kúnlẹ̀. Kò wólẹ̀.
Nígbà náà ni Hámánì kún fún ìbínú.
Inú bá bí Hámánì kọjá ààlà.
Ó sì jẹ́ àbùkù lójú rẹ̀ láti gbé ọwọ́ lé Mọ́dékáì nìkan.
Ó sì rí wípé àbùkù ni láti gbọ́wọ́lé Mọ́dékáì nìkan.
Nítorí wọ́n ti fi àwọn ènìyàn Mọ́dékáì hàn. Nítorí náà gbogbo àwọn Júù tí ó wà ní gbogbo ìjọba Ahaswerusi Ní Hámánì wá ọ̀nà láti parun.
Ibi tí mò ń lọ gan ni.
Àní àwọn ènìyàn Mọ́dékàì.
Gbogbo ènìyàn tó jẹ́ Júù,
All the Jewish people, Jewish race,
nítorí ẹyọ ènìyàn kan ni Hámánì fẹ́ parun.
just because of an individual, Haman wanted to exterminate them.
Ẹ jẹ́ ká wọgbọ́n tó dá.
Now let's see how what he devised to do.
That's it. Hámánì sì
Ó ti kà á dé 15.
6, 1 to 6.
1 to 6. Ẹ jẹ́ á lọ sí 8. Ẹ jẹ́ á lọ sí 12 to 15.
Okay, 12 to 15. Verses 12 to
Nígbà náà ni a pe àwọn akọ̀wé ọba ní ọjọ́ 13.
A ti fojú, ẹ jẹ́ á lọ sí 8 to 11.
Okay, let's go to 18.
Hámánì sì sọ fún Ahaswerusi ọba pé
Hámánì ti lọ báyìí o láti lọ sọ fún Ahasuérúsì ọba pé
pé àwọn ènìyàn kan fọ́n káàkiri, wọ́n sì túká láàrin àwọn ènìyàn ní gbogbo ìgbèríko ìjọba rẹ̀.
Pé àwọn èèyàn kan wà ní ìjọba rẹ o, wọ́n fọ́nká.
Òfin wọn sì yàtọ̀ sí ti gbogbo ènìyàn.
Òfin wọn kò bá ti ọba mu.
Bẹ́ẹ̀ ni wọn kò sì pa òfin ọba mọ́.
Wọn ò pa òfin ọba mọ́.
Nítorí náà kò yẹ fún ọba láti dá wọn sí.
Ṣé ẹ ti rí ẹ̀sùn tí Hámánì tó gbé lọ sọ́dọ̀ ọba?
Can you see the allegation that Haman tabled before the king?
Àwọn ènìyàn tí kò yẹ ọba sí,
People that never honor the king, they ought to be exterminated.
ó yẹ kán pa wọ́n run ni. Kò dẹ̀ sí ọba tí ó wà láyé tí ó gbọ́ pé ẹnìkan ò pọ́n kò bọlá fún òfin tínú ẹ̀ máa
And there is no king that will hear that somebody disrespect him and will be happy.
Kí ni ọba wá sọ?
What did the king now say?
Bí ó bá wù ọba, jẹ́ kí a kọ̀wé rẹ̀ pé kí a run wọ́n.
Bí ó bá wu ọba, Ṣe rí báyìí, ká run wọ́n.
Èmi ó sì wọn 1,000 tálẹ́ǹtì fàdákà fún àwọn tí a fi iṣẹ́ náà rán.
Ẹ wo báyìí nǹkan tí Hámánì gbà àbí Hámánì gbà lérò. Ó ní fúnra òun láti inú ìṣúra òun,
See Haman, what he devised. He said from his own personal purse, he will allocate money for that assignment.
òun ó bu owó fún iṣẹ́ yẹn Kí ọba mọ́ wulẹ̀ náwó rẹ̀.
That the king should not bother spending.
Ṣùgbọ́n kí lọba wí?
Kí wọn kí ó lè mú un wá sínú ilé ìṣúra ọba.
What did the king say?
Kàn mú owó yìí lọ sínú ilé ìṣúra ọba.
Ọba sì bọ́ òrùka rẹ̀ kúrò ní ọwọ́ rẹ̀.
Torí wípé ó lóun ó yan owó yẹ ọba, inú ọba dùn, ó bọ́ òrùka tó wà lọ́wọ́ ẹ̀.
Ó sì fi fún Hámánì ọmọ Médátà ará Ágágì, ọ̀tá àwọn Júù.
Ó fi fún Hámánì ọmọ Médíátà ará Ágágì, Ọ̀tá àwọn Júù.
Ọba sì wí fún Hámánì pé, a fi fàdákà náà bùn ọ́.
Ọba wá wí fún Hámánì pé, Sórí fàdákà tó fẹ́ fún wa hàn máa mú un. Èmi ti rí èrò ọkàn rẹ pé o fẹ́ràn ìjọba àwọn.
Àti àwọn ènìyàn náà pẹ̀lú.
Sórí àwọn ènìyàn náà tó fẹ́ pa iná, lọ ṣe wọ́n bó ti wù ọ́.
Láti fi wọ́n ṣe bí ó ti dára lójú rẹ̀.
Ibi tí wàhálà ti dé bá Ẹ́sítérì ni.
This is where problem came upon Esther.
Nítorí àwọn ènìyàn rẹ̀ ní Júù.
Because our people are the Jews.
Ó dẹ̀ mọ̀ pé ènìyàn tòun náà fẹ́ parun.
And she knew that they were about to exterminate her own race.
To 15.
Now to 15.
Nígbà náà ni a pe àwọn akọ̀wé ọba ní ọjọ́ 13 oṣù kìíní.
A pe àwọn akọ̀wé ọba o ní ọjọ́ 13 oṣù kìíní.
A sì kọ̀wé gẹ́gẹ́ bí gbogbo ohun tí Hámánì pa ní àṣẹ fún àwọn baálẹ̀ ọba àti fún àwọn onídàájọ́ tí ó ń jẹ́ olórí gbogbo ìgbèríko
Wọ́n bá kọ̀wé ẹ̀ gẹ́gẹ́ bí Hámánì ṣe sọ. Gbogbo onídàájọ́ tó jẹ ní ìgbèríko, wọ́n fún wọn níwèé.
àti fún àwọn olórí olúkúlùkù ènìyàn ìgbèríko gbogbo
Àti fún olúkúlùkù orí ènìyàn ìgbèríko gbogbo.
Gẹ́gẹ́ bí ìkọ̀wé rẹ̀.
Gẹ́gẹ́ bí ìkọ̀wé rẹ̀.
Àti fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí èdè rẹ̀.
Gẹ́gẹ́ bí èdè ìlú kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà kọ̀wé.
Ní orúkọ Ahaswerusi ọba ni a kọ.
Ní orúkọ ọba Là kọ.
A sì fi òrùka ọba ṣe èdìdì rẹ̀.
A bá mú òrùka ọba tó gbà lọ́wọ́ ẹ̀ lọ́jọ́sí, wọ́n fi ṣèdìdí.
A sì fi ìwé náà rán àwọn òjíṣẹ́ sí gbogbo ìgbèríko ọba láti parun,
Gbogbo ìgbèríko ọba láti pa àwọn Júù run o.
Láti pa àti láti mú kí gbogbo ènìyàn Júdà àti ọ̀dọ́ àti arúgbó, àwọn ọmọdé àti àwọn obìnrin kí ó ṣègbé ní ọjọ́ kan.
Ṣé ẹ ti rí báyìí? Kí gbogbo wọn parun ní ọjọ́ kan ṣoṣo ní ìjọba Ahasuérúsì. Ibi tí wàhálà ti dé bá Ẹ́sítérì ni.
That they should wipe off all the race of the Jews. This was where Esther was put in problem.
Wọ́n ránṣẹ́ sí Ẹ́sítérì pé kó lọ tètè sọ fọ́ba.
They sent a message to Esther that she should tell the king.
Ọba Ẹ́sítà lòun ò lè lọ, ọba ò ránṣẹ́ sóun.
I cannot go. The king has not sent for me.
Òun kàn wà láàfin ni.
I'm just in the palace.
Ṣùgbọ́n òun ò rọ́ba.
I cannot see the king.
Ọba ò dẹ̀ ránṣẹ́ sóun.
And the king has not sent any invitation.
Ẹ dẹ̀ ní kóun lọ báyìí.
And you said I should go.
Òun ò lè dá lọ o.
That she cannot go.
Ibi táàwẹ̀ àtàdúrà ti bẹ̀rẹ̀.
This was where fasting and prayer started.
Ìwọ tó ń gbọ́ mi ní ilé, nígbà tí nǹkan bá yíwọ́ tán,
You that you are listening to me at home, when things go upside down,
kò ní ìdí kó ṣẹ̀ṣẹ̀ máa wá ènìyàn kankan mọ́ báyìí o.
You don't need to be running after somebody now.
Ó ti mọ̀ pé omi yẹ ó ti dé ọrùn rẹ̀.
You know you are almost overwhelmed.
Tó o bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ nínú odò yẹn, ó máa gbé ọ lọ.
If you go lower in that river, it will submerge you.
Ó túmọ̀ sí pé ó dúró dodododo náà ló máa gbààwẹ̀, ló máa gba àdúrà.
That means you will stand tall and be fasting and praying.
Ó gbàdúrà bí òkú
You will pray like a dead person in the living body.
nínú alààyè. Ó gbàdúrà.
You will pray.
O ò ní jẹ mọ́.
You will not even eat.
O ò ní mu.
You will not drink.
Ọ̀rọ̀ ikú la pè é.
We are talking about death here.
Kì í ṣe nǹkan kan.
It's nothing.
Ṣùgbọ́n ṣé o mọ̀ pé tó o bá pa ẹnu mọ́ tó o sọ̀rọ̀,
If you are silent and refuse to talk, it may result to death.
ikú ni ó yọrí sí o. Ibi wù tó o sá lọ sí.
Wherever you may run to,
Kí ló dé tó o sá sálà fẹ́mi ẹ̀?
why don't you run for your dear life?
Àdúrà ń bà ọ́ lẹ́rù.
Oh, you are scared to pray, or you are scared to fast.
Ààwẹ̀ ń bà ọ́ lẹ́rù. Kó o dúró sọ̀sẹ̀ kan, méjì, mẹ́ta títí àdúrà ẹ̀ ó fi gbà. Àyà rẹ̀ ń já àbí?
To stand one week, 2 weeks for your prayer to be answered, you are scared.
Ó jókòó tàdúrà náà ló máa gbà.
You will sit and be persistent in praying.
Tó bá ná ọ lómijé, ó sùn.
If it require you to weep, please weep.
Bóúnjẹ gan bá ready tí ọkàn rẹ ò bá jẹ́, má jẹ.
When the food is ready and you don't feel like eating, don't eat.
Títí ìyanu yẹn ó fi ṣẹlẹ̀.
Until that miracle will manifest.
Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Ẹ́sítérì orí 4.
Let's see what happened in Esther chapter 4 from verse 15.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15 títí dé 17.
Nígbà náà ni Ẹ́sítérì rán wọn lọ láti fi èsì yìí fún Mọ́dékáì pé,
Ó rán wọn lọ láti fèsì fún Mọ́dékáì pé, lọ,
Lọ, pé àwọn Júù tí a lè rí ní Ṣúṣánì jọ.
gbogbo Júù tá a lè rí ní orílẹ̀-èdè ọba àti Susan, ẹ pè wọ́n jọ.
Kí ẹ̀yin sì máa gbààwẹ̀
Ẹ bẹ̀rẹ̀ àwẹ̀.
Kí ẹ̀yin sì máa gbààwẹ̀ fún mi.
Ẹ gbààwẹ̀ fóun.
Kí ẹ̀yin kí ó má ṣe jẹun.
Ẹ má jẹun rárá.
Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe mu ní ọjọ́ 3 lọ́tọ̀ọ̀sán tòru.
Ẹ má ṣe mu omi rárá. Ní ọjọ́ 3 tọ̀sán tòru, seventy two hours.
Èmi pẹ̀lú àti àwọn ìránṣẹ́bìnrin yóò gbààwẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Òun náà láàfin Àtòun àti gbogbo àwọn ìwẹ̀fà àti olórí àtàwọn tó fóun, àwọn gbogbo wọn á bẹ̀rẹ̀ àwẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni èmi ó sì wọ ilé tọ̀ ọba lọ
Òun máa wọlé tọ̀ ọba lọ.
tí ó lòdì sí òfin.
Òun mọ̀ pé ó lòdì sófin.
Bí mo bá ṣègbé, mo ṣègbé.
Ṣe rí báyìí, òun fẹ́ wọlé tọ̀ ọba lọ tó lòdì sí òfin nítorí ènìyàn tòun.
That she She will go into the king, which is against the law, because of her people.
Òun gbàgbọ́ lẹ́yìn àwẹ̀ ọ̀tọ̀sán tòru ọjọ́ 3, òun wá fẹ́ wọlé tọ̀ ọba lọ.
That after this fasting and prayer for 3 days,
Ẹ rántí pé tóun bá ṣègbè sọ́hun, òun ṣègbè nù.
that if she perish, she perished.
Tàbí kẹ́ ẹ gbà á, àtòun àti gbogbo yín ká lè yè.
Or that you should fast alone. That everybody can survive.
Bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ àdúrà àtàwẹ̀ nù.
That's how they all started fasting and praying.
Ẹ jẹ́ ká wo Ẹ́sítérì wọlé tọ̀ ọba lọ.
Esther entered into the king's palace.
Ọba ò pé, ṣùgbọ́n ó wọlé lẹ́yìn àwẹ̀ àti àdúrà ọjọ́ 3 tọ̀sán tòru.
The king never invited her, but she entered after the 3 days fasting and prayer.
Bá a bá wo bí wọ́n ṣe kọ ìwé yìí, ọjọ́ kẹta tó wọlé tọ̀ ọba lọ yẹ kò lè jẹun.
If you see that the way it is written, here, the third day she couldn't eat and she was scared.
Ẹ̀rù sì bà á pé tóun òun ò mọ̀ bóyá wọ́n pa òun bóun ó yè.
That she never knew if she would be killed or she would survive.
Ọjọ́ kẹta ó wọlé tọ̀ ọba lọ.
The third day she entered into the king's chambers.
Ẹ jẹ́ ká wo orí karùn-ún ẹ̀, ẹsẹ̀ 1 sí 8.
Let's see Chapter 5, verses 1 to 8.
Ó sì ṣe ní ọjọ́ kẹta ní Ẹ́sítérì wọ aṣọ ayaba rẹ̀.
Ní ọjọ́ kẹta, Ẹ́sítérì bá gbé aṣọ ayaba wọ̀ wọ́n pé o.
She wasn't invited.
Ó sì dúró ní àgbàlá ilé ọba tí ó wà nínú lọ́gàngán ilé ọba.
Ó bá dúró lágbàlá ilé ọba tó wà nínú Níwájú tá bá ti ṣílẹ̀kùn, ọba máa rí i.
Ọba sì jókòó lórí ìtẹ́ ìjọba rẹ̀ ní ilé ọba
Ọba jókòó lórí ìtẹ́ ìjọba rẹ̀ báyìí o.
tí ó kọjú sí ẹnu ọ̀nà ilé náà.
Ó kọjú sí ẹnu ọ̀nà ilé náà níbi tí Ẹ́sítérì wà níta.
Ó sì ṣe nígbà tí ọba rí tí Ẹ́sítérì ayaba dúró ní àgbàlá.
Ó rí Ẹ́sítérì ayaba ó dúró lágbàlá.
Òun sì rí oore ọ̀fẹ́ lójú rẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run sọ pé ààwẹ̀ àtàdúrà rẹ̀ ṣiṣẹ́. Ó rí oore ọ̀fẹ́ lójú ẹ̀.
Ọba sì na ọ̀pá aládé wúrà tí ó wà lọ́wọ́ rẹ̀ sí Ẹ́sítérì.
Ọba bá na ọ̀pá aládé rẹ̀ sí o pé kó máa bọ̀ o.
Ẹ́sítérì sì súnmọ́ ọn.
Ọba Ẹ́sítérì dọ̀dọ̀ ọba o.
Ó sì fi ọwọ́ kan orí ọba ọ̀pá aládé náà.
Ó fọwọ́ kan ọ̀pá aládé náà.
Nígbà náà ni ọba bi í pé, kí ni ìwọ ń fẹ́, Ẹ́sítérì ayaba?
Ọba béèrè lọ́wọ́ ẹ̀ pé, kí ni ìwọ ń fẹ́, Ẹ́sítérì ayaba?
Àti kí ni ẹ̀bẹ̀ rẹ?
Kí ni ẹ̀bẹ̀ rẹ?
Àní dé ìdajì ìjọba ni a ó sì fi fún ọ.
Títí dé ìjọba ìdajì ìjọba àwọn òun máa ṣe. Àdúrà àtàwẹ̀ nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé, iṣẹ́ tí àwẹ̀ àtàdúrà ń ṣe Nínú ayé olódodo kò kéré.
You listeners at home, the work of fasting and prayer in the life of a righteous man is not small.
Pàápàá jùlọ lásìkò tó le gan-an.
Particularly when things are very tough.
Kì í kúkú ṣe títí láì ló máa gbà á.
It's not forever you will be fasting and praying.
Ṣebí fún ìgbà díẹ̀ tí ó fi bọ́ nínú ogun àti ìpọ́njú ni.
It's just for the time being that you'll be free from that problem.
Ẹ́sítérì gba tiẹ̀ o.
Esther fasted.
Gbogbo àwọn Susan gba àwẹ̀ yìí àtàdúrà yìí.
All the people in Shushan, they all fasted.
Ọjọ́ kẹta tí gbogbo wọn ò tí ì jẹun, Ẹ́sítérì wọlé lọ.
The third day that they are not eating, Esther entered And it resulted to thanksgiving.
Ọ̀rọ̀ náà já sọpẹ́. Ẹ jẹ́ ká wo, tẹ́ ẹ bá délé, ẹ̀ka fúnra yín kẹ́ẹ̀ka tán.
When you get home, read on your own.
Ẹ jẹ́ á wo Ẹ́sítérì orí 7, verse 1 to 10.
Esther chapter 7, Verses 1 to 10. Bẹ́ẹ̀ ni ọba àti Hámánì wá ibà Ẹ́sítérì ayaba jẹ àsè.
Nínú orí kẹfà àbí orí karùn-ún tá à ń lọ yìí, tá a fi sílẹ̀ yìí, nígbà tó béèrè pé kí ni ìbéèrè títí dé ìjọba, ó lóun fẹ́ kí Hámánì àti ọba kan wá bá ń jẹun nínú àsè.
The chapter 5 that we She said, okay, she will want the Haman and the king to come and feast with her.
Yes, ó bá náà bá dájọ́.
And they appointed the day.
Nísìnyí orí keje, Hámánì ti wá wà pẹ̀lú wọn.
Now on the chapter 7, Haman was with them, And the king was there.
Ọba náà wà ń bẹ̀. Ẹ́sítérì náà wà ń bẹ̀.
Esther was there.
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Hear what happened.
Bẹ́ẹ̀ ni ọba àti Hámánì wá bá Ẹ́sítérì ayaba jẹ àsè.
Wọ́n bá jẹ́ àṣehàn.
Ọba sì tún wí fún Ẹ́sítérì ní ijọ́ kejì ní ibi àsè
Ní ìjọ́ kejì ní ibi àsè, ọba wá tún béèrè lọ́wọ́ ẹ̀ pé
tí wọ́n mu ọtí wáìnì pé, Kí ni ẹ̀bẹ̀ rẹ, Ẹ́sítérì ayaba?
nábì tán ti ń mu ọtí wáìnì wípé, kí ni ẹ̀bẹ̀ rẹ, Ẹ́sítérì ayaba?
A ó sì fi fún ọ.
Á fi fún ọ.
Kí sì ni ìbéèrè rẹ?
Kí sì ni ìbéèrè rẹ?
A ó sì ṣe é.
A ó ṣe é.
Àní títí dé ìdajì ọba ìjọba.
Àní títí dé ìdajì ìjọba òun.
Nígbà náà ni Ẹ́sítérì ayaba dáhùn wípé, bí mo bá rí oore ọ̀fẹ́ lójú rẹ, ọba,
Ó bá sọ ọ̀rọ̀ náà pé bóun bá lè rí oore ọ̀fẹ́ ní iwájú rẹ, ọba,
bí ó bá sì wù ọba, mo bẹ̀bẹ̀ kí ó fi ẹ̀mí mi bùn mí nípa ẹ̀bẹ̀ mi.
bó bá wu ọba, Orí báyìí, ó ní jọ̀ọ́ ọba, ẹ̀mí òun ni òun ò safe mọ́. Wọ́n ní wọ́n fẹ́ pa òun, ẹ fẹ̀mí mi bùn mí.
Àti àwọn ènìyàn mi nípa ìbéèrè mi.
Ẹ fẹ̀mí àti àwọn ènìyàn tòun, ẹ fẹ̀mí wa bùn wá. Ohun tó ń bá wà rèé.
Nítorí a ti tà wá, èmi àti àwọn ènìyàn mi, láti run wá, láti pa wá.
Wọ́n ti tà wá. Gbogbo àtòun àti gbogbo ènìyàn. Wọ́n ní wọ́n ó run wá o, wọ́n ti mú ọjọ́, wọ́n ti mú gbà, wọ́n sì ti mú àkókò.
Láti pa wá kí a lè parun.
Láti pa wọ́n Kán lè parun pátápátá.
Ṣùgbọ́n bí ó ṣe pé a ti tà wá fún ẹni ẹrúkùnrin àti ẹrúbìnrin nì, èmi ìbá pa ẹnu mi mọ́ bí ó tilẹ̀ jẹ́
Ṣé ẹ ti rí báyìí? Tó bá ṣe pé títà náà tà wá fún ẹrú ọkùnrin tàbí ẹrú obìnrin, òun ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n tikú ló ń bá wá yìí.
Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀tá náà kò lè di òfò ọba.
Ṣé ẹ rí báyìí?
Nígbà náà ni Ahaswerusi ọba dáhùn.
Ọba ó bá dáhùn wípé,
Ó sì wí fún Ẹ́sítérì ayaba pé, Ta ni olúwa náà?
Ẹ́sítérì ayaba, Ta lolúwa rẹ̀ tó fẹ́ tà ọ́?
Níbo ni ó sì wà
Níbo lẹni tó ń wà gan-an?
tí ó jẹ́ gbé e lé ọkàn rẹ̀ láti ṣe bẹ́ẹ̀?
Nínú ìjọba yìí ni àbíjọba míì?
Ẹ́sítérì sì wí pé, ọlọ̀tẹ̀ ènìyàn àti ọ̀tá náà ni Hámánì,
Ta ń tọ̀hún? Ó wá ní Hámánì ni o, tí a jọ ń jẹun yìí.
ẹni búburú yìí.
Òun rèé o tó wà níwájú yín tẹ́ ẹ ti gbéga yìí o, torí pé ó fẹ́ run òun àti àwọn ènìyàn òun. Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ ríṣẹ́ tí àdúrà àtàwẹ̀ ń ṣe?
Can you see the work that prayer and fasting does?
Lóòótọ́, Ahasuerus jẹ́ ìyàwó fún àbí jẹ́ ọkọ fún Ẹ́sítérì.
Truly, King Ahasuerus was a husband to Esther.
Ṣùgbọ́n kò ràn nǹkan tó wà ńlẹ̀ yìí o.
But this has nothing to do with what is on ground here.
Ọlọ́run ló dá sí.
God intervened.
Ààwẹ̀ 3.
3 days fasting without eating, without drinking, And the ways were opened.
Láì jẹ, láì mu, ọ̀nà là. Ẹ tẹ̀síwájú.
Let's press further.
Nígbà náà ni ẹ̀rù bà Hámánì níwájú ọba ayaba.
Ẹ̀rù bà Hámánì níwájú ọba.
Ọba sì dìde ní ìbínú rẹ̀ kúrò
Nínú ìbínú lọba ti dé kúrò nínú àsè Ẹ́sítérì.
kúrò ní ibi àsè tí wọ́n mu ọtí wáìnì. Ó bọ́ sí àgbàlá ààfin.
Ọba gangan nísìn ó wá kúrò nínú yàrá, òun náà bá bọ́ ságbàlá ààfin.
Hámánì sì dìde dúró láti tọrọ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ Ẹ́sítérì ayaba.
Ó wá fẹ́ bẹ Ẹ́sítérì ayaba pé kó jọ̀ọ́ kó forí jì òun.
Nítorí ó ti rí i pé ọba ti pinnu ibi sí òun.
Ó ti rí i pé ọba ti pinnu ibi sí òun.
Nígbà náà ni ọba pẹ̀yìndà láti inú àgbàlá
Ǹjẹ́ bí ó sì ṣe kúnlẹ̀ pé kóun bẹ Ẹ́sítérì ni ọba bá tún ní kóun wo ohun tó ń ṣẹlẹ̀, tí ọba wẹ̀yìn bí eléyìí, ó bá rí Hámánì Níwájú Ẹ́sítérì. Ó wá dàbí nígbà tó fẹ́ kúnlẹ̀, ó wá dàbí ẹni pé àbò fẹ́ kiss ẹ̀ ni. Ah, Ọlọ́run ní mú wa o.
Àmín.
We will not run into troubles.
Hámánì sì ṣubú lé ibi ìrọ̀gbọ̀kú
Hámánì ṣubú lé ibi ìrọ̀gbọ̀kú Ẹ́sítérì.
lórí èyí tí Ẹ́sítérì jókòó. Nígbà náà ni ọba wí pé, yóò wá fi ipá bá ayaba ṣe lọ́dọ̀ mi nínú ilé
Ah, ẹ wo ṣé ìyàwó tó ń wò tí ìgàyà ẹ̀ látọjọ́ tó ti dé ilé o.
The woman that I've never slept with since I married her.
Ẹ wo eléyìí, olórí burúkú yìí, ó mọ̀ tó fẹ́ sùn àbí bò ní ó ṣe.
Look at this unfortunate fellow. He wants to sleep with my wife.
Agbára àdúrà nìyẹn o.
That is the power of prayers.
Bí ọ̀rọ̀ náà ti ti ẹnu ọba jáde, wọn kò bo wọ́n bo ojú Hámánì.
Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n fi aṣọ bò ó lójú pé kó má bàa rí Ẹ́sítérì ayaba mọ́, kó má bàa rí ọba.
Hábónà, ọ̀kan nínú àwọn ìwẹ̀fà, sì wí níwájú ọba pé, sáà wò ó, igi tí ó ga ní 50 ìgbọ̀nwọ́ tí Hámánì ti rì nítorí Mọ́díkàì tí ó ti sọ ọ̀rọ̀ rere fún ọba, ó wà ní òòró ní ilé Hámánì.
Bí ìkan nínú ìwẹ̀fà ọba ti sọnù pé Hámánì mọ̀ ti rígi tó fẹ́ fi pànìyàn ní ààfin.
That was One of the chamberlains of the king said, Haman has already prepared a gallows.
Ọba Hámánì tó sì sọ nǹkan rere nípa ti ọba, tó tú sírí àwọn tí Mordecai, tó tú àṣírí àwọn èèyàn tó fẹ́ pa ọba lára.
This same Mordecai that has said good thing about the king, that exposed the coup plotters that wanted to kill the king.
Bí ọba ṣe gbọ́ báyìí.
As soon as the king heard,
Ọba sì wí pé, ẹ so rọ̀ lórí igi rẹ̀.
Ẹ so Hámánì rọ̀
Go and hang him on that same gallows, On that gallows that he has erected.
lórí igi ọ̀hún.
Bẹ́ẹ̀ ni wọ́n so Hámánì rọ̀ sórí igi tí ó ti rì fún Mọ́díkàì.
Wọ́n so Hámánì rọ̀ sórí igi tó ti rì fún Mọ́dékáì.
Ìbínú ọba sì rọ̀.
Lọ́jọ́ náà ní ìbínú ọba rọ̀. Ọ̀tẹ̀. Praise the Lord.
Hallelujah.
Nínú ilé wa, ẹ jẹ́ ká wo Ẹ́sítérì orí 8 yẹn.
In our homes, Let's consider that Esther chapter 8, Verses 1 to 7,
1 to 7. Ṣùgbọ́n ẹ jẹ́ á wo 16 to 17.
16 to 17.
Àwọn Júù sì ní ìmọ́lẹ̀ àti inú dídùn.
Àwọn Júù gbogbo lọ́jọ́ tó mú fún pípa wọn, ọjọ́ yẹn ni Júù wá sí ọjọ́ àjọyọ̀. Wọ́n ní ìmọ́lẹ̀ àti inú dídùn.
The day they had assigned to kill them, that was their day of celebration.
Àti ayọ̀ àti ọlá.
Wọ́n ní ayọ̀, wọ́n ní ọlá.
Àti ní olúkúlùkù ìgbèríko.
Light, joy.
Ní olúkúlùkù ìgbèríko.
Àti ní olúkúlùkù ìlú níbikíbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé.
Níbi tí òfin ọba dé. Ayọ̀ àwọn Júù kún.
The joy of the Jews were full.
Àwọn Júù ní ayọ̀ àti inú dídùn.
Àwọn Júù ní ayọ̀ àti inú dídùn tó 17.
Àsè àti ọjọ́ rere.
Ọjọ́ yẹn wá jẹ́ ọjọ́ ikú wọn, jẹ́ ọjọ́ àsè àti ọjọ́ rere.
Their day of death was the day of
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ilẹ̀ náà sì di ènìyàn Júdà.
Lórí lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo wọn sọ pé Júdà lèmi náà o.
People started adopting citizenship of the Jews.
Júù lèmi náà ti wá o. Èmi náà ọmọ Júù ni mí o.
I'm also a Jew.
Torí ẹ̀rù àwọn Júù bà wọ́n.
Ẹ̀rù àwọn Júù bà wọ́n gidigidi nítorí wọ́n ti ń lérí pé àwa là á gbélé yín.
Because they were already
Tó ẹ bá a bá ti pa yín tán, àá kó bẹ́ẹ̀dì yín, àá kaṣọ aṣọ.
Once we kill you, we will take your possession.
Ṣùgbọ́n ní ìsìn, Júù wá bọ́.
But now, Jews are free.
Ẹ̀rù wá ń ba àwọn tó ti rò pé àwọn ènìyàn Hámánì tí wọ́n ó pa Júù.
And other people were afraid That the people of Haman that were going to kill the Jews.
Tí wọ́n náà bá lè gbà àwẹ̀, eléyìí ṣàṣeyọrí o.
If you can fast, This one succeeded.
Ẹ́sítérì ṣe àṣeyọrí.
Esther succeeded.
A rí wípé ààwẹ̀ àti àdúrà ọjọ́ 3, gbogbo orílẹ̀-èdè rẹ̀ ló gbà o.
You see Fasting and prayer for 3 days. All the nations, they embark on it.
Òun náà gbà á.
She too fasted.
Ọlọ́run dẹ̀ dá sí i.
And God intervened.
Gbogbo wa pátá tá à ń gbààwẹ̀, Ọlọ́run ó dá sọ̀rọ̀.
Every one of us fasting, the Lord will intervene and answer.
Ọ̀rọ̀ wa ò ní sún Ọlọ́run.
God will never be tired of our case.
Kò ní sún àwa náà o.
We too will not be tired.
Agbára àti oore ọ̀fẹ́ ìtẹ̀síwájú, Ọlọ́run ó fi fún wa.
The power and the grace to forge ahead, the Lord will give unto us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lórí àwọn tí ń gbàgbà yọrí yìí. Bàbá wa náà wá ń pè yín, gbogbo àwọn tó ń gbọ́rọ̀ ẹnu mi lónìí, tán sì gbọ́ ìwàásù yìí, oore ọ̀fẹ́ àti agbára táwọn náà ó fi gbàgbà yọrí àdúrà, bàbá fi jíǹkí fún wọn.
Amen.
Bàbá yọ̀ǹda fún wọn.
Amen.
Àwọn tó ti ń rẹ̀ lójú ọ̀nà yìí, Olúwa tú agbára wọn ṣe.
Amen.
Ẹlòmíín ti wà nídìí àdúrà ẹ ọdún 3, 4 tí ò tí ì rọ́nà àbáyọ. Lórúkọ Jésù, ọ̀nà rẹ kó là.
Amen.
Lórúkọ Jésù, Ọlọ́run tó rẹ Mọ́dékàì ní ẹkún, tó rẹ Ẹ́sítérì ní ẹkún, tó rẹ Hánà ní ẹkún, àwọn alágbàyọrí àdúrà, Ọlọ́run ó rẹ ẹ̀yin náà lẹ́kún.
Amen.
Má sunkún mọ́, á jẹ́pin gbogbo wa o.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.